Kàyééfì ńlá rèé o, ìjà àwọn àgbààgbà wòlíì méjì rèé o lórí ọ̀rọ̀ à ń léwé à ń legbò. Eléyìí lágbára díẹ̀. Ṣé ẹ rántí pé àwọn mùsùlùmí kan ṣẹ̀ṣẹ̀ parí ìjà tiwọn lórí ọ̀rọ̀ à ń jajá àbá àjajá ẹ̀? Yàtọ̀ sí pé àwọn kankan ti ṣẹlẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí. Yàtọ̀ síyẹn, àwọn prophetess méjì kan, àwọn prophetess kérúbù méjì kan tí wọ́n pariwo, tí wọ́n lérí síra wọn lórí social media nípa àwọn agbára àwọn ní upper court, pé ìkan léwé, ìkan legbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn yẹn náà parí tiwọn. Ní báyìí, àwọn olórí ìjọ méjì ló kàn báyìí o, tó dẹ̀ jẹ́ pé àwọn méjèèjì yìí náà ló máa ń ríran ẹ̀ náà, máa ń ríran sórílẹ̀-èdè náà, máa ń ríran sáwọn èèyàn. Àmọ́ kí ló fa ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì ní ọ̀rọ̀ lílo ewé àti egbò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, pé ṣó yẹ kí àwọn Christian kan máa lo ewé àti egbò? Àmọ́ ẹ já gbọ́ ohun tí wòlíì Fálèyímú Ọlágoróyè sọ nípa ọ̀rọ̀ tí bàbá wòlíì Tíbẹ̀tán sọ lórí ọ̀rọ̀ lílo ewé àti egbò. Nígbà tó ń béèrè lọ́wọ́ wọn pé bàbá Tíbẹ̀tán sọ nǹkan kan lórí lílo ewé àti egbò, pé kí ni èrò tiwọn? Mo fẹ́ kẹ́ gbọ́ ohun tí bàbá Fálèyímú, ẹ jẹ́ gbọ́ ohun tó sọ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ kan lórí lílo ewé àtegbò, lórí ọ̀nà tí àwọn èèyàn fi ń lo ewé àtegbò.
Mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó ń para lójíṣẹ́ Ọlọ́run tí wọn ò ní mọ̀. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ò lòdì sí ewé àtegbò. Gbogbo wa pátápátápátá là ń lo ewé àtegbò, àti mùsùlùmí o, àti Christian, àti ẹni tó para ẹni born again. Gbogbo wa pátá là ń ṣe kíni, là ń lo ewé àtegbò. Tẹ́ bá wo tablet tó ń ṣe fún wa tá à ń rà yìí, ewé àtegbò náà fi ń ṣe, nítorí pé àwọn òyìnbó ní ọ́njìn wọn modernize ẹ̀ ni. Tó ṣe é sìn, wọ́n sọ da capsule, wọ́n sọ di tonic, ewé àtegbò ni. Káwọ ẹgbẹ́ awo, káwọ ẹgbẹ́ àjẹ́, káwọ ẹgbẹ́ ògbóni, ẹgbẹ́ oríṣiríṣi.
Àwọn ẹgbẹ́ yẹn gangan, ibi tí issue wà nìyẹn.
Òun ló dẹ̀ pọ̀ jù náà.
Làwọn tó ń ṣe tán tún sọ pé pásítọ̀ làwọn àbí prophet làwọn.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, tó wà ẹgbẹ́, tó wà ní ògbóni, tó wà ní ẹ, tó wà lẹ́gbẹ́ ògbóni, tó wà lẹ́gbẹ́ àjẹ́, tó bá ń ṣiṣẹ́ papọ̀ àti ní ọrọ̀ àti kọ́rọ̀ jọ. Ewé àtegbò against fún ìwòsàn ara, fún ìmúláradá ni. Tó ti ń sìn fún ìmúláradá ni. Àìmọye àìmọye tó jẹ́ pé wọ́n á lọ sọ́spítà, wọ́n á ṣe gbogbo ẹ̀, ó lè jẹ́ ewé lásán yìí ní wọ́n á fún. Ọjọ́ kan mo lọ sí ìlú kan, wọ́n náà fẹ́ ṣe operation fóbìnrin kan, wọn ọ̀dẹ̀ lé lówó lọ́wọ́. Wọ́n ní kó lọ mú 200,000 wá. Wọ́n dẹ̀ pọ̀, wọn lówó, wọn ní kankan. Mo dẹ̀ wọ ẹ̀yìnkùlé wọn tó wà ń bẹ, ojú wọn ni mo dẹ̀ jáwé yẹn fún wọn. Mo ní kó lọ sí i, wọ́n dẹ̀ sí i. So bó bí ọmọ ṣe mú báyìí.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o lórí bí wọ́n ṣe ń lo ewé fún aláboyún látẹnu wòlíì Fágoróyè, wòlíì Ọlágoróyè.
Ìṣèlú àti
Ewé lásán la já fún, ewé ordinary, wọn àádùn wọn ọ̀pá àyájọ́ sí i tó pọ̀ súrà.
Ǹjẹ́ ẹ lè kẹ́ fi ṣàánú àwọn èèyàn wa tó ń wò wá?
Ọ̀hún mi, èmi ò ṣe program ewé àti egbò. Tó ti ń sè, èmi ò ṣe program ẹ̀. Mo mọ̀ lóríṣiríṣi small small. Mo lè
Torí wòlíì lọ́nà fi dá, torí èèyàn lọ́nà fi dá wòlíì.
Tó ti ń sìn ọ̀tọ̀ ni, tó ti ń sìn oríṣiríṣi ló wà tó jẹ́ pé Ọlọ́run ṣe nínú ọ̀nà ìyanu.
Tó òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ lára nǹkan tí bàbá yìí sọ ni pé àwọn wòlíì kan wà tó jẹ́ pé wọn ò ní mọ̀ igbá kan àwo kan. Àmọ́ pẹ̀lú ohun gbogbo tẹ́ ẹ gbọ́ yìí, pẹ̀lú ohun gbogbo tí bàbá yìí sọ, kí ni èrò tiyín lórí lílo ewé àtegbò láàárín àwọn Christian? Tó ń sìn tó ti jẹ́ pé Christian làwọn méjèèjì, kí ni ẹ rò nípa ẹ̀? Remember to like, share and follow us. Thanks for watching.